Torí ẹ̀, kí ni ṣe wá láyé náà rí tí ò sójútùú fún? Kí ni kan náà? Ṣé dandan ni kí n lówó tó gbogbo èèyàn ni? Dangote bó ṣe lówó tóun, àwọn tó lówó jù lọ pọ̀. Sọ́wọ́ àgbọ̀dọ̀ lọ gbé májèlé jẹ pé wọ́n tún lánìkan tún lówó jù mí lọ. Yọkàn para rẹ̀ dànù lásán ni. Ọgbà fún Allah. Bọ́mọ náà ló bí, ọ̀rọ̀ àwọn tó bí jù ọ lọ. Bọ́lá ló ní, ọ̀rọ̀ àwọn tó ní jù ọ lọ. Bílẹ̀ lọ kọ́, ọ̀rọ̀ àwọn tó kọ́ jù ọ lọ. Èèyàn máa gbà fún Allah ni. Nínú àìní, àwọn tó tún bẹ́tà wà. Tẹ́gbẹ́ àwọn tún wọ̀ wọ́n pé tí Allah bá ṣe tàwọn bíi tiẹ̀ gan, àwọn ò dúpẹ́. So kí wọ́n á ní nǹkan tí ń tì wá? Ìbá yóò fò yìí náà wọ́n ń wá. Ìbá yóò èrègbè yìí náà ni wọ́n ń wá tí wọ́n fi ń ṣe kèfèrí sí Allah. Ó lòun wá agbára, kò ní dáa fún agbára tí ò ní mú ọ lẹ́njọ́ tí kú bá dé. Ọlágbára ló ń wá, kò ní dáa fún agbára tí ọkọ̀ dínà kí bò sí ọ. Ọlágbára ló ń léka, kò ní dáa fún agbára tó mú kọjá pé ńgbà wọ́n yàn ọ́n bàn kọ̀ọ̀ràn. Wọ́n wá sọ sínú àpò, wọ́n sọ sódò, ó kú, kò ní dáa fagbára náà. Ó yẹ kágbára yẹn ó kágbára gbogbo ẹ̀ náà. Tó wàá máa ṣe kèfèrí ká máa tanra rẹ̀ dànù. Ọ wàá kú, ọ wàá rí ó rí yọkọtọ yọkọtọ kalẹ̀, káfíìrì ń bánzá, ó kú, àwọn Allahu Akbar síta nílá.